Ẹ̀yin lẹ bá madam aláboyún yẹn wá? Bẹ́ẹ̀. Okay, I take excuse me. I try best. A gbìyànjú gbogbo effort wa, but it's rather unfortunate pé àgbè ló fọ́, omi ò dànù. Nǹkan tí mo ń try láti explain fún yín ni pé I lost the madam, but baby were alive. Ẹ máa take heart ni, ṣe gbọ́, ọkùnrin ní ẹ ṣọkùnrin. Nurse Tosin, jọ̀ọ́ bá mi lọ take care of ward láwọn ìmọ̀ ló bá mi park náà.
Excuse me, sir. Sorry, tí lè lọ sí dókítà báyìí.
Ewu á máa ṣòro. Pé wọ́n máa wọlẹ̀, òun ló máa kọ́ ń ṣe. Àtàrà ilé, àtàrà àdúgbò, àtàwọn tó ń wòran, àtàwọn tó ń tẹ̀lé ìgbé àfẹ́rẹ́ ìrẹsì tó ń tẹ́ bọ̀. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ DPO tó ń yájú sí kọmíṣánná, commissioner of police mo ń rìn ìrẹsì tó bá ṣe kí ni àtẹ́gbẹ́ yìí òye. Tíjọba bá máa kó owó jẹ. Àwa mọ̀ wọ́n. Àmọ́ àwọn kan wà ó láàrin wọn tó yẹ pé aráàlú nífẹ̀ẹ́ wọn torí ìwà wọn dẹ̀ ni, torí n tó ń ṣe. Wọ́n nífẹ̀ẹ́ aráàlú, wọ́n nífẹ̀ẹ́ ìlú. Òye ẹ̀sìn iṣẹ́ ara wọn nìkan náà ń jàdù. Ọ̀tà àwọn kan wà láàrin wọn bẹ́ẹ̀ tó yẹ pé jẹgúdújẹrá ni wọ́n. Inú àpò wọn nìkan náà ń jà sí. Báyìí sọ ń ju iṣẹ́ àtàwọn ọjọ́ ní kíní irọ́ ni àpò wọn ni. Òye ẹ̀sìn owó ìjẹ́ wọ́n wá fún mi ní ṣùgbọ́n àwùjọ. Nítorí láìsí fún mi pé láìsí fún mi jọ. Ọmọ mi ti gbóná. Àjọ mi tí ń lọ ó wà pa ṣá. Àjọ yẹn ń tẹ̀.
Ṣùgbọ́n bàbá, ẹ jẹ́ n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Àwọn wo gan-an ló ń kówó jẹ?
Àti pé àwọn wo lolè?
Àwọn wo ló ń kówó jẹ?
Bẹ́ẹ̀ni.
Àti pé àwọn wo lolè? Ẹ lọ wọnú Google yín, àbẹ́ ẹ̀ ní ẹ̀ ń lé ẹ̀ ní ẹ lọ yẹ̀ wò ní Google.
Mo get ẹ. Mo get ẹ.
Oh, mean it.
Mo get ẹ. Confirm.
Damn, o get ẹ lóòótọ́. Ẹ̀yin tí mi, nǹkan kan ní kó kàn èmi Kaba, èmi ni mo sọ bẹ́ẹ̀. Signed, sealed and delivered.
Yes.
Deal done.
Alágbàdo. Alágbàdo. Mo kí i káàbọ̀ sípàdé lónìí, inú mi dùn. Ẹ rí wàlámọ̀dún jìnnà kẹ́ni mọ́mí bùsùn jẹ́. Ètò òṣèlú tuntun ti gbòde báyìí. Wọ́n wá ní pè yín ká ṣàṣàrò wípé bó là tó ṣe ṣe o táyì jáwé olúborí àbí.
Ẹ lídà, oyún Fúlàní ò lẹ́jà bá kàn nù bí òbí funfun abágànyìn àwa là á borí, ó ti dandan ká borí.
Àṣẹ.
Ẹ wá ẹnu lásán sí o, ẹnu òfìfo kan sì dùn yàmùyàmù. Àní ìdí owó tí ó dẹrù bò sí, owó tó jẹ́ pé àbí nàwọ́ pa owó ni àwọn èèyàn ta sí lọ́wọ́ yìí o, owó gidi.
Ẹ ò rí ọ̀rọ̀ òṣèlú àtowó jọ lọ papọ̀ ni. Ẹni tí ó ṣòṣèlú yóò náwó wo owó ń bẹ ńlẹ̀ sìkìsìkì mọ́ mi. Àmọ́ bówó tá a fẹ́ mú òṣè ní wọgbó atútówó ló fi fò náà, ìdí nù tá a fi ní kájọ ṣàṣàrò.
Lídà, ojú tèmi fi ń wo kínní kì í sọ̀rọ̀ owó nìkan la nídìí o. Ẹ má jẹ́ ká dìtẹ̀ ọmọ ẹranko kínkínní o. Mo fẹ́ kẹ́ ẹ rántí pé àwọn igi kéékèèké kan tá a fojú rẹ́ náà nígbò tó ré kọjá lọ, ọmọ kù díẹ̀ kò gbé aṣubú.
Kó àìgbàgbé.
Àwọn ẹgbẹ́ ọlọ́gẹ̀dẹ̀ wọn ò mú kínkínní o, wọ́n gbáradì gidi, ẹjá wa náà ò múra.
Ọ̀rọ̀ ò fariwo, bọ́lọ́run bá ti fọ̀tá ẹni hàn ni kò lè pa ní. Bálàrú bá sì ti mọ̀ pé ibi báyìí lòun gbẹ́rù lọ, ọrùn ò lè wọ̀ ọ́. Tó bá jẹ́ báwọn ni ká pe àwọn ọmọ ẹgbẹ́ tó kù jọ, ká fọ̀rọ̀ tó wọn létí, àbá tí wọ́n bá mú wá á mọ ọ̀nà tá a gbégbà.
Ẹ wo, inú mi wá dùn wáyé o. Ẹ rí ìpàdé gbogbogbò iná là á pè é, á fi sí kòpínlẹ̀ ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan, àbí?
Bẹ́ẹ̀ ni.
Nígbà bá wá ṣe tán, ọ̀nà àbáyọ ó dé, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo ni ká wá fìpàdé gbogbogbò yìí sí?
Ẹ wò, bọ́jẹ́ ilé yín ni, bọ́jẹ́ ilé ẹgbẹ́ ni, ìwọ láti lè ṣe àní gígé ní ọ̀sán ti wà lẹ́yìn tó bá ti wà. Ẹ ní gbogbo ẹni ẹgbẹ́ gbogbo
Ẹ̀yà agbára jù yóò yẹ yín.
Fíṣà, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, gbà mí là gbà. Èèyàn kì í gbọ́dọ̀ kú ẹ̀ kò sùn, torí ẹ̀ mo ṣe ránṣẹ́ pé yín. Ẹ gbà mí, ẹ má jẹ́ n kú báyìí. Ẹ gbà yín náà, ẹ wò, ẹ gbà.
Madam, bọ́
Ìjọ́ ò lè gba lè receive letter?
Àárọ̀ yìí ni, àárọ̀ yìí.
Ẹ madam, ẹ take it easy, ṣe gbọ́, ẹ ní kú. But àwọn mélòó ló wà pẹ̀lú yín tẹ́lẹ̀?
Èèyàn méjì ni.
Ọ́físà méjì ló wà pẹ̀lú yín. A máa double àwọn security tó máa secure yín. Ṣe gbọ́, kò síkú kankan lójú yín, kò síkú lójú yín.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò mọ̀ láti máa san salary wọn láti èní ìlọ. Ẹ jọ̀ọ́, torí gbogbo àwọn colleagues mi tó ń rí lẹ́tà, receive lẹ́tà ẹ̀ náà ti padà nù. Ẹ jọ̀ọ́, má jẹ́ kó pa mí, ẹ jọ̀ọ́.
Kò tiẹ̀ lè tó yẹn, madam. N táwa wà fún, táwa ọlọ́pàá wà fún ni pé láti máa dáàbò bò ẹ̀yin aráàlú. Officer, sir, kí àwọn mẹ́rin join yín.
Okay, sir.
For more security, please. Sir. Okay, ma.
Okay, yes.
Yeah.
Anything. Are you set?
Yeah, we are ready.
Jídọ̀lá ńkọ́?
Ó wà ní ìlú múra lọ.
Ẹ bá mi pé wàá tó rà àròjọ mùsùlùkùn.
Bàbá ọ̀gá, ẹ tẹ fún wa ní àwọn ìròyìn tẹ máa ń fún wa yẹn nípa àwọn olóṣèlú yẹn.
Orí ẹ pé ṣá pẹ̀lú bàbá ńlẹ̀ àbí o ti á wò kọ́ àbí o ti á sọ̀rọ̀ má gbèsè? You are stupid.
Bàbá, kí la gbé kílẹ̀ jù? Kí ni nǹkan tí mo lè sọ ń sìn?
Ọ̀gbẹ́ni, ìwọ ló ń bẹ́ onígbò fún bàbá láyè díẹ̀ tí wọn bá tí mo bọ́ tí wọn nílò fún wa lọ́rọ̀ ẹ̀ máa wò wọ́n.
Orí rẹ, Awólọ́wọ̀ died though, was still living.
Why and how come?
Torí pé gbogbo àwọn tó sọ ń gbà yẹn náà òun ló ń ṣe ń sìn àbí kìí ṣe?
Ó wá sí ìmúṣẹ, bàbá tó bí mi náà sọ bẹ́ẹ̀, bàbá.
Ó sọ̀rọ̀ tó pọ̀, ó tún sọ̀rọ̀ nípa àwọn irú àwọn idiot tó jókòó stupid thing yìí.
Àwọn
ìlú kọ̀ǹpù màá gbá ojú ẹ̀ tó yẹ pé nǹkan kan ò dẹ̀ ní ṣẹlẹ̀.
Sọ̀rọ̀ sí báyìí.
Ó sọ̀rọ̀ nípa àwọn idiot wọ̀nyí, right? Ó ní àwọn ọmọ kan máa wáyé nírọ̀lẹ́ ayé, wọ́n máa dé, wọ́n bẹ̀ sí root sáwọn àgbàlagbà. Look at this saucy thing here. You know?
Ẹ máa bá wọn sọ, ẹ tọ́ wọn sọ́nà ni, bàbá.
Ẹ ọmọ tí wọn bá tọ́ sọ̀rọ̀ tó bá gbẹ̀nà ibi tí wọn tọ́ sí pẹ̀lú wọn ló wà.
Àdúrà lọ̀rọ̀ wọn gbà ń gbà yẹn.
Àìsè kọ́ lọ sọ́dọ̀ pope mi ò ráyè.
Ó ga, ayé yìí náà ni.
Awólọ́wọ̀ sọ̀rọ̀ díẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó gbogbo ọ̀rọ̀ tó sọ bámbà kò sí lè tí ò wá sí mo ṣe ń sìn.
Ń ṣẹlẹ̀.
Awólọ́wọ̀ ní ó dáa láti pẹ́ láyé, ṣùgbọ́n ohun tí a bá gbé ṣe ló matter, kì í ṣe pé pípẹ́ tó pẹ́ láyé ẹ̀. Ẹ̀yẹ wo àwọn politicians tó wà sí wọn ọ̀rẹ́ anybody. Yeah. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé àpárá wọn náà ń jàdù. Bó fẹ́ ṣe eré, bó fẹ́ wá ṣe eré, àwọn wọn kó sápò lọ tí wọn ní. Àwọn ju iṣẹ́ àwọn lára wọn ń kò lórí ní house. Kí ló kàn wọ́n? Kì í ṣe torí tí wọ́n ṣe ń jà bá tara ẹ lórí owó tó fẹ́ pín ni. Take it, yes. Ìyẹn nìkan náà mọ̀ pé ìlú yẹn wá. Ok, for example, wọ́n ní Amẹ́ríkà, wọ́n pray for Amẹ́ríkà ni ní UK.
Ẹrù dáàbò ní ìpínlẹ̀ àwọn fún ní bọ́ọ̀tù ká tún lè gbọ́ àwọn sítórì yẹn. Bámà.
Bá là ń gbàjú. Òpònú ṣé mo rán iṣẹ́ mo tọrọ owó lọ́wọ́ àbí mo sọ fún ẹ pé mi lówó tí màá fi rántí? You are very stupid. Ẹ̀yin díẹ̀ tó rẹ̀.
Àwa la election yẹn, kò sẹ́ni tó máa bá wa. Ẹ má worry, àwọn la election jáde, ẹ má worry.
Sir, ẹni kò sir.
Okay.
Hello. Báwo ni? Ìyẹn kọ́, àní báwo ni iṣẹ́ tó wà lọ́wọ́ ẹ? Ẹ ti ṣe? Clean. Oh, good. Oh, tó bá ń rákòrò àti dọ́rùn. That's a good one. Nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn. Àríra náà. Mo la máa ríra. Oh! It's all right. Thank you. It is done.
Wọ́n ní ẹni tó bá fẹ́ jẹ̀gún kó tọ́jú ọ̀pọ̀lọpọ̀ ata. Mo tọ́jú ọ̀pọ̀lọpọ̀ ata. Wọ́n lẹ́ni tó bá fẹ́ jẹ̀gún kó tọ́jú ọ̀pọ̀lọpọ̀ iyọ̀. Mo tọ́jú ọ̀pọ̀lọpọ̀ iyọ̀. Wọ́n ní kí n dijú ọ̀tún, mo di ojú ọ̀tún. Wọ́n ní kí n kásẹ̀ òsì rọ̀, mo kásẹ̀ òsì rọ̀. Wọ́n ní kí n fajúro, mo fajúro. Kí ló tún fẹ́ kó ṣẹlẹ̀? Tí ẹyẹ burúkú ò bá ṣe jẹ, ẹ jẹ́ kí ẹyẹ burúkú wọ̀ ló lọ, kó padà sínú mọ́tò tiwa. Kí ló dé? Èwo làwọn fi ń joyà òdì kẹ má lè gbádìí ẹ. Ẹ dúró lọ, ẹ sọ fún mi. Ọ̀daràn, ìwà ọ̀daràn ń ṣẹlẹ̀ ní jurisdiction yìí, ẹ ẹ ní ìkọ̀kọ̀ ṣe sí. Kí lẹ wà ní iṣẹ́ ọlọ́pàá fún? Kí lẹ gba iṣẹ́ ọlọ́pàá fún? Talk to me, tell me.
Sir, à ń gbìyànjú. Àbíkú àwọn ọ̀daràn yìí ló fẹ́ ṣolóògùn adèké.
Ó jẹ́ gbẹ́nu òṣì, kò gbẹ́nu burúkú ẹ̀ sọ̀rọ̀. Ẹgbọ́n kábàkábà òṣì tó ń sọ lẹ́nu bí ẹyẹ bàtà. Tó bá jẹ́ family tiẹ̀ ni wọ́n kọ lẹ́tà sí ni wọ́n pa nípakúpa, how are you going to feel? Báwo ni fẹ́ rí lára ẹ̀? Wo, let me tell you, I want you guys to listen and listen good. Next time tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, tí àwọn ọ̀daràn tí wọ́n tún bẹ̀rẹ̀ níbì kan, tí ẹ̀ rí nǹkan gidi ṣe sí i. Ẹ gbọ́ dáadáa, èmi yìí ni máa kọ ìwé tí máa tẹ̀lé yín débi pé wọ́n á lé yín nínú iṣẹ́ ọlọ́pàá. Is that clear?
Yes, sir.
Is that clear?
Yes, sir.
Out of my office.
Yes.
Out! Máa wò wọ́n bọ́ ṣe rí. Kí lẹ fẹ́ tí mi ò fún yín ní station yìí? Ẹ jẹ́ kí kọmíṣánná kọ́kọ́ máa fi pé bóyá àṣìṣe. Onírànú.
Ẹ̀yin àgbà náà lẹ́bọ̀, ẹlẹ́ni bá ti kọ́fá tó mọ̀fá, ó gbọ́dọ̀ mọ̀fà. Èmi wá ti mọ̀fà lénìí ni mo ṣe sáré tẹ̀yìn àgbààgbà Ọ̀fà wá kí n lè kó fà ìfà nífàáfà. Torí ẹ̀ ni mo ṣe sáré tọ̀ yín wá o, kẹ́ ẹ gbà mí, kẹ́ ẹ rà ń kalẹ̀ o.
Àjùmọ̀ṣe.
Ẹgbẹ́ aláàánú.
Àjùmọ̀ṣe.
Ẹgbẹ́ tí ó lékè.
A máa lékè lójoojúmọ́.
Àṣẹ.
Lákúnlé, lọ fọkàn ẹ balẹ̀. Wo àwọn tá a jókòó yìí, iṣu la wá o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ gé wa lórí. Ó jẹ́ jẹ́ di ni, òun a máa sọ̀rọ̀ ilé bàbá wa. Bí o tiẹ̀ ń tẹ̀lé eégún tí ò lérò lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni kò ṣaragírí. Wò mí. Ibi tí n bá ní o tẹ̀ ní o tẹ̀ o. Ibi tí n bá ní o dúró ní o dúró. Má kọjá yìí ẹ.
Yèyé, àwọn ò kí ń bá wọn pọnmọ kẹsẹ̀ wọlé. Ẹ wo, àwọn kan tún máa bá wọn dáṣà yípo ojú towó. Ojú ò kí ń towó lọ́dọ̀ tiwa. Kó lọ tọ́jú owó ńlá, owó ribiribi.
Láfikún, ọ̀rọ̀ owó tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ṣe kókó, bẹ́ẹ̀ ló ṣe pàtàkì. Ètò ẹ̀kọ́ àwọn ọmọdé, student program tá a gbé dání, bó láàṣẹ ṣe, because àgbà ní tòlú o, ọmọdé ní bá ní tòlé bàbá ẹni.
Bẹ́ẹ̀ni, wọ́n ní ọmọdé òjò obìnrin. Àgbò òjòyè. Ètò ẹ̀kọ́ àwọn ọmọdé ó ṣe kókó, bẹ́ẹ̀ náà ni ó sì ṣe pàtàkì o.
Ẹ̀yin ẹgbẹ́, ọ̀rọ̀ tí ẹ pariwo nígbà tá a ti mọ ibi tá a ti ń lọ yìí. Àyà wa tẹ́lẹ̀ ó bẹ́ síṣẹ́ nìyẹn. Bá ṣe máa move forward ló kù.
Ó máa dà, ó yá yá tó kí wá jáde àpáyà.
Ẹ̀yin ti gbọ́ pé a máa tó ń dìbò, àbí?
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
Ìjọba ìwà dìbò, àbí?
A máa dìbò, a máa dìbò.
Ẹ máa dìbò.
A máa dìbò.
Mo mọ̀ pé ẹ̀yà dìbò.
Ẹ̀wọ̀n kan tí ò wá particular about.
Yóò ní sà.
Ẹ ṣáà san tax, ẹ san owó orí yín.
Ẹ kò sí wàhálà sà.
Ìyẹn sì.
Kò sí wàhálà.
Láti san tax yòókù kéré.
Ẹ kò sí wàhálà.
Ìbò tẹ́ fẹ́ lọ díẹ̀ sí, ẹ lọ dúró sínú ọ̀rọ̀, ẹ lọ dúró sójú gbogbo àgbà ẹ wáyé àbí? Àwọn ọ̀dẹ̀ tẹ́lẹ̀ fẹ́ dìbò fún ọmọ yìí àbí ọgbọ́n.
Bẹ́ẹ̀ni sà.
Àtẹ̀ ti san tax yẹn.
Ẹ ti san.
Máa dìbò sí. Kò sí wàhálà, daddy. Bẹ́ẹ̀ sà.
Ẹ kì í ṣọ̀dẹ̀ rárá o.
Ah, ó ti bàbá, ó ti ó ti.
Ok, ok, ẹ dàárọ̀.
Ẹ dà sí.
Ẹ dàárọ̀.
Wow.
Ẹ wà pa, ẹ wà pa gan. Báyìí ṣe ẹ ti gbọ́dá.
Pé kí ni ẹ?
Pé Jonathan pé obìnrin ló tún kó jọ sí kábínẹ̀tì sí.
Kí ló wá kàn wá pẹ̀lú yẹn?
Nǹkan yín. Ẹ ń sọ ọmọ Nàìjíríà nígbà tí.
Òun ló ní kábínẹ̀tì ẹ̀, kò bá kọ́ ọmọ kékeré síbẹ̀, wàhálà tiẹ̀ nìyẹn.
Ṣé ẹ dúró, ṣé ọkùnrin ẹ̀ lè ṣe ọkọ̀ wọ́n sì ń yàrá ẹ̀ dáhùn ẹ̀yin ọ̀dẹ̀.
Bẹ́ẹ̀ náà ni.
Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ sá. Èmi ò lè blame ẹ̀ púpọ̀ kó bẹ̀rẹ̀ sí ẹ̀. Torí àwọn obìnrin kan ọpọlọ wọn tó ń ṣe dáadáa.
Ẹ bẹ́ẹ̀ ni.
Bọ̀dẹ̀ nǹkan tí mo kàn wò ó mẹ́rin pé obìnrin máa ń tètè bínú, kò yẹ. Á kàn wà furious á ní kíákíá kékeré. But all the same, all the same, àwọn ọkùnrin wọ̀nyẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, wọ́n bá kó wa tán, wọ́n máa yọ fleshing rod kiri tí àwọn obìnrin tó wá yọ rod wọn tì náà ni àwọn náà tó kó bẹ́ẹ̀ sí. Fẹ́ wo irú ikú táwọn wá fẹ́ pa mẹ́rin sìn fẹ́ sìn ẹ̀ ìyẹn là ń retí pé ó sìn ẹ̀yìn bá lu ọpọlọ ẹgbẹ́ ẹ tí ń sọ̀rọ̀ bí ọ̀dẹ́ yìí àárẹ̀.
Ó yé wa, ó yé wa.
Ẹ́.
Ẹ
Bàbá yìí là ń sọ. Àwa ó ti bu tí yóò rí. Wò lè ká ọmọ ẹ̀ bá wà ní. Gbogbo ẹgbẹ́ kọ́ ọ̀hún.
Ilẹ̀ wo ló ń wò? No, mò ń bèrè ní ilẹ̀ wo ló ń wò.
I'm sorry, sir.
DPO, you. Wọ́n fi ẹ́ jẹ́ oyè àwòdì ó lè gbé díẹ̀. As a DPO.
Yes, sir.
Kan burúkú ṣẹlẹ̀ ní jurisdiction ẹ̀, ò rí nǹkan ṣe sí.
Ah, no, sir.
Quiet, I'm talking.
Yes, sir.
Tí ó bá jẹ́ pé area commander ẹ ń sọ̀rọ̀ wípé ọmọ dáadáa ni ẹ ò kí ń ṣe bẹ́ẹ̀. Ọba ti bára ẹ níbi tí o respect. Because torí ìwé ni IG ṣe bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ má fi tí kó bá mi. Yes! And personally, ọmọ tó dáa tó jẹ́ mo ṣe ní kọ́ ní kò rí mi. If not, you don't need to see me at all.
Yes, sir.
Gbogbo ohun tó bá fẹ́ sọ tó ń ju ẹlẹ́nu torí mi ò mọ ìdí táwọn ọmọ yẹn fi lè máa káàkiri bẹ́ẹ̀ kẹ́ ẹ máa sọ fún mi pé ẹ̀rí wọn mú. Kí ló tó lọ́pàá fún? Just sọ̀rọ̀ sí fún mi tí ẹ̀ ṣe rí wọn mú. Yes, I'm listening.
Thank you, sir. Sir, ṣe presently, even ní station mi, yàtọ̀ sáwọn desk officers, kò sí anybody tó jẹ́ foot police tí ò sí níta báyìí. We are combing everywhere on daily basis, and I can assure you, sir, very soon these criminals, I'm gonna close on them and get them arrested, sir. I can assure you, sir.
DPO Ọláyínká.
Yes, sir.
Mánù mi mú mọ́ jẹ. And I've been in this service for the past 35 years. Mi kì í ṣe ọmọdé ọlọ́pàá. Mi ò fẹ́ ẹjọ́ mọ́.
Yes.
I'm giving you just a week. Mo fẹ́ rí àwọn criminals wọ̀nyẹn.
Yes, sir.
Pẹ̀lú olórí wọn.
Yes, sir.
Failure to do so, you may lose your job.
Ah, okay, sir.
That's all.
Michael!
Aláṣùbọ̀rọ̀ òun ni ṣá aláṣùṣe.
Watch out, move. Ah, bastard. Hey, come on. Now move.
Yálà yà yìí kankan lẹ́ máa kú tán.
Let's go.
But I'm sorry, Excellency. Ó máa wù mí kí ẹ gbọ́ mi yé, sir.
CP, what are you telling me? But what excuse are you giving? Ṣé security ẹ ti mẹ́hẹ̀, that's what I'm saying. Ó ti mẹ́hẹ̀, ṣé yìí ò mọ̀ pé tí ìlú ò bá wà secure ló àwa táwa lókè tó jẹ́ bí olórí la ní problem ni. People will put the blame on us.
But we are trying our best. Àwa náà ń gbìyànjú. Omi lè fi style pọ̀ jọkà lọ this time around.
Omi wo ló pọ̀ jọkà lọ? Kí ni wọ́n béèrè lọ́wọ́ ìjọba, you as commissioner of police, kí ló béèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì ilẹ̀ yìí tó provide fún ẹ? Ìbọn ló béèrè ní àbí mọ́tò? So what are you saying? So what are you saying?
I want you to know one thing, sir. I'm sorry, from my own experience as a police officer. Ṣé rí nǹkan tó bàjẹ́ ní country ó ti pọ̀ díẹ̀. Ìjọ kankan la máa correct ẹ̀. That's one. Ẹ jẹ́ ká fi bí ọmọ tébi ti pa fún àìmọye ọjọ́ ká fi ṣe sample tó ti wá rù. Èèyàn ò lè lọ, èèyàn ò lè sọ pé òun máa bọ́ ọmọ yẹn kó dẹ̀ sanra lẹ́sẹ̀kẹsẹ̀. It's not possible. But with time, things will be okay. Ṣẹ́gbọ́n sir, lágbára lọ.
You have not tried enough. Ah, ilẹ̀ ìlà wà náà bá ṣe lackadaisical attitude báyìí náà la ló ṣẹlẹ̀ tí Minister of Justice tó kú tá a rí nǹkan kan ṣe lórí ẹ̀. Yes. Ṣé ìyẹn mọ̀ pé tí ò bá sí security nílùú, àwa tá à ń rule tá a jó lórí ni àwọn èèyàn máa put blame sí lórí ni. Ẹ jẹ́ káwọn opposition kọ́ máa rí tiwa gbọ́. Yes, now they will just take that as excuse. Please, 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 please. I'm going to talk to the IG myself. I think you need a transfer.
Well, Excellency, well, that is not the issue of reporting to IG. Well, èmi bá pè wọ́n, èmi bá, I will just call, I will call down. Ṣé ti yẹn, we are trying our best and ṣiṣẹ́ wa. Àwọn kan máa ṣe mo ṣe gbọ́dọ̀ sọ̀rọ̀ lánàá lórí ẹ̀. Èmi bá pè wọ́n, bẹ́ẹ̀ sọ pé má pè wọ́n. So there's no problem.
Please drop, press that red button. Yes. Get it.
Kí ló tẹ kí ni gbogbo ìtàn sọ yìí? Kí ni gbogbo ìtàn sọ yìí? Tí gbogbo nǹkan bá ti bàjẹ́ ńlù, ọlọ́pàá ló lè máa ń da gbogbo ẹ̀ lé lórí. Mẹ́wàá tó bá dàbí kọ́ di pé wọ́n ń ṣe nǹkan kan, èrè àpapọ̀ nǹkan kan, ẹ̀ní rí ẹ̀ní ọlọ́pàá, ẹ̀ní ọlọ́pàá. Máa pe IG, èmi náà máa pe ọ̀gá lálẹ́ yìí. After all, I report directly to my IG, so ìwọ ni kò sí àlẹ́ ní gbogbo eléyìí. Just telling you pé bó ṣe lọ, bó ṣe lọ.
No delay, the party go start. I like them girls, we go shout tonight. Anyhow you want some, I go give you. Anyhow you like 'em, I go spend oh. As long as you cherish 'em, I go rush you. If you like my style, let me upgrade you. I like your booty call, let me invite you. I get it all, let me advise you. I hate liars, eh. Fuck that. I'm tired of trying. What's up? As I enter the club, after shock, I see fine, fine baby, after shock. She carry big baby, after shock. As I enter the club, after shock, I see fine, fine baby, after shock. She carry big baby. Otimuyo, on your level, baby, time they go. On your level, no time for play. On your level, no delay. F love, Otimuyo, on your level, baby, time they go. On your level, no time for play. On your level, no delay. F love, tell me how you like the game. I go play with you till heaven come. Bàbá ẹ̀ṣọ́rẹ́, màá tún gbé ẹ̀rẹ́ tán. Alẹ́ òní ìgbádùn wàhálẹ̀ kan, baby down for me. Oh yàtọ̀, àgbádùn your twisting. Oh yàtọ̀, you get the back thing. You too bad, even the front thing. I be tron, ó ti get bẹ́ẹ̀ ṣẹ́, no be lie. As I enter the club, after shock, I see fine fine baby, after shock, she carry big Baby. Aftershock, as I enter the club. Aftershock, I see fine fine baby. Aftershock, carry big baby. Aftershock, ó ti mú yó. Ó ti mú yó. Ṣayọ̀ lẹ́nu baby, come take aroma. Beautiful baby, oh, she don't sabi carry body, oh. Yellow tomato, she sweet like sweet potato. Sexy lady, she want show me she soji. Iju baby, tell them it's sabi jupa jupa jupa, tell am to dance. She go dance, lady dance. Africa woman go dance. She go dance, fire dance. Naija woman go dance. She go dance, I go dance. Yeah. Bẹ̀rẹ̀ kojo, move your waist, má fi sọ̀rọ̀. Oya oya, you give me the every owner. Ọmọ kẹta go show me your samba. Make your way, baby. Lóní tinko tinko. Show me what you got, Kamaro, Kamaro, baby, wetin you carry, Kamaro, Kamaro. Stop to dey do aroma. Don't make me get aroma. Ọmọ roll on, roll on to. Má fàjọgbọ́n, lágẹ̀ na zombie, àti na zombie, láfẹ́ na zombie, original zombie, lágẹ̀ na zombie, àti na zombie, baby na zombie, original zombie.
Má ṣe bí zombie, ṣe bẹ́ẹ̀ ni tó já sí mọ́tò mi ni mo lò mí kí ló taxi wá. Ó yá sún mọ́ bíbá ìkó dẹ̀ kí general má lọ sọ pé bye bye. Èmi ní kò sí wèrè tí mo sọ pé wèrè wá, má lọ jójó máa fi kó lọ ọmọ ibo ló ti wá. Ẹ wo bó ṣe ń wo mi, ṣìkọ́ mi adé kọ́ mi, táwọn guys bá gbé ẹ lọ kò sí nǹkan tó kọ́ mi. Just wait, lẹ́mẹ̀yìn mi bí ké, o fine bí Chidi má tó kọ́ KDK. Àwọn guys fún ẹ ease, èmi máa fún ẹ kiss, má lọ máa fún mi bá mi ò ṣe falẹ̀ pípa. Láíláí, orin mò ń kọ́, I no be YY. Gbé súnmọ́ mi, ọmọge kí ló feel, má fojú di mí, má lọ rò pé mo ti. 1 2 3 4, make sure my four, àrẹ́pọ̀ndó, you get to know, ó ti dà báyìí, má sọ pé bye bye, kí ló fẹ́ kí n báyìí, kọ́wọ́ mi tó wá báyìí, sọ́bì.
Show me what you got, Kamaro, Kamaro, baby, wetin you carry, Kamaro, Kamaro. Stop to dey do aroma, don't make me play aroma. I'm a roll on, roll on to.
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, báwo gan-an ló ṣiṣẹ́ náà?
Ah, sir, èmi lè dàgbà information. Àárọ̀ ṣe lọ síbẹ̀ àti lè máa débẹ̀ àbẹ́ anybody mẹ́.
Ẹ bẹ́ẹ̀ anybody mẹ́?
Bẹ́ẹ̀ ni, sir.
Wait, àwọn tó wà ní patrol wa tí wọ́n máa ń station ní junction yẹn kọ̀ọ̀kan, níbo làwọn wà? Kílẹ̀tẹ̀ tí ẹ bá báwọn èèyàn ní club, ẹ báwọn èèyàn wá ń bẹ̀.
Sir, àwọn tí wọ́n wà ní point yẹn, gbàtà rédíò wọn, wọ́n ní 30 minutes ago tí àwọn kúrò ńbẹ̀ táwọn patrol round ní incident yẹn ṣẹlẹ̀, sir.
God, ìwọ náà imagine. Ẹgbọ́n nǹkan tẹ̀ sọ lẹ́nu. 30 minutes tí wọ́n kúrò níbẹ̀ lórí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Tó bá jẹ́ wọ gẹ́gẹ́ bí ọlọ́pàá tó mọṣẹ́, níbo lọ́pọ̀lọ́ ẹ̀ kọ́kọ́ máa lọ? Not to even talk of civilians. Tí o bá sọ orí ẹ̀ jáde, ṣé wọn ò ní lágbàbọ̀dẹ̀ pé ókè amọ̀mọ́ ọ̀ràn àwọn ọlọ́pàá kúrò ńbẹ̀ kí àwọn ará abílẹ̀ operate? Tell me, talk to me. Ẹ má fàyè sùn mi. Ẹ̀yin náà ń bọ̀ lókè. Tí ẹ bá ṣiṣẹ́ bí iṣẹ́ tó jẹ́ pé ẹ ṣe iṣẹ́ yín, ẹ gba distress call, ẹ lè débẹ̀ at the right time, mo sọ pé ẹ ní àwọn people yìí o. See what is happening. Wọn ò tiẹ̀ dúró lórí civilians nìkan, odidi ọmọ commissioner ló tún para ẹ̀. Jurisdiction mi yìí náà dẹ̀ ni. Ṣé kí n wá ṣàyà gbangba kí n bọ́ síta ní ìsìn kí n ní mò ń ṣiṣẹ́ níbi iṣẹ́? Let me tell you this. Mo lè fẹ́ kẹ́ listen and listen good. Ṣé ẹ rí gbogbo àwọn ọ̀daràn yìí? Wọn ò ní one quarter of the best of weapons tẹ́ ní. I want them arrested within the next 7 days. 7 days! Tí ó bá lé one hour lórí 7 days yẹn, mi ò rò pé máa imagine nǹkan tí màá ṣe. Tí ẹ bá rí pé ó necessary kí n jáde tẹ̀lé yín, mo ṣetán. Is that clear? Ṣé ẹ gbọ́ mi dáadáa? So tell others, gbogbo àwọn tẹ́ bá rí pé wọ́n jáde fún patrol yàtọ̀ sáwọn desk officers ní station nìkan, but all others tó ń jáde, tell them I want them arrested within 7 days. Is that clear?
Yes, sir.
Is that clear?
Yes, sir.
Yéwándé, mo ń gbọ́ tiẹ̀ sẹ́. Ṣé ibi tó ti sọ̀rọ̀ dé ó ti yé mi torí mo mọ nǹkan tó fẹ́. Ìwọ kan sọ fún mi time wo ló máa gbéra. Ó mi pé by 6 plane ẹ̀ máa land. Àbí? So now tell me what you want. Good. Èmi á wá surprise ẹ. Ẹ máa make sure pé àwọn security officers mélòó kan bíi mẹ́ta mẹ́rin wá pàdé ẹ̀. Màá wá tún jẹ́ kí mọ́mí ẹ tẹ̀lé wọn wá. Alright? Aha, ìyẹn ló fẹ́. Oh, ẹni bàjẹ́ ni ẹ. Èmi kẹ ah irọ́ o. Má yẹ kí mi wá pàdé ẹ̀ náà. Ariwo á ti pọ̀ jù ẹ. Ṣé àwọn tí mo ní kan wá yẹn? Àwọn yẹn náà ti tó. Àní màmá ẹ̀ máa tẹ̀lé wọn. Ẹ̀hẹ́n, ìyẹn náà ti tó. Èmi jẹ́ kí mi wà nílé kí n máa dúró dè yín. All right. Ah! Yétúndé ò bàjẹ́, oníbàjẹ́ ni ẹ. You want so many things. Ọ̀dà tó bá dé, a máa sọ, okay? All right. Oh, Daddy loves you too, yeah. Okay. Oníbàjẹ́ ọmọ. Fẹ́ kí bàbá ẹ̀ máa pàdé ẹ̀ ní airport.
Àjùmọ̀ṣe o. Ẹ bá mi kí Bánkọ́lé kò ṣe. Ẹ ló ṣe é pọ̀, ó ṣe é àdúpẹ́ dúpẹ́ dúpẹ́. Ohun tó torí ẹ̀ fún wa ní owó yìí á bọ́ sí i.
Àmín.
Ó tiẹ̀ ti bọ́ sí i. Ó ti bọ́ sí i. Ẹ wo àjùmọ̀ṣe.
Ẹgbẹ́ aláàánú.
Àjùmọ̀ṣe.
Ẹgbẹ́ aláàánú.
A máa lékè títí ayé mi. Akọ̀wé ẹgbẹ́ ìwé kàkàwé ohun tó bá tún kù tá a tún fẹ́ ṣe.
Èmi rò bí omi gbóná ìpẹlẹ ni ọwọ́ ìpẹ́ ń sà kéèké, àbí kí lẹ rò bí ká pín kínní kíákíá kọjọ tó lọ ilẹ̀ ń ṣú.
Kí ló dé? Kí ni? Pé bí bá ń pa ni ká mọ̀ pé bí ń pa ni. Èyí wá ní tó bá kọlù mí máa gbóúnjẹ ọwọ́ ẹ̀. Kí ló dé? Èèlò ní kí ni? Ń tà torí ẹ̀gbà ṣáà ti ṣe ni.
A máa ṣiṣẹ́.
Ẹ sì ṣiṣẹ́ ẹ̀ ṣe kókó. Ẹ rántí o bí àwọn kan wà ní ìgbèríko tó máa ná ní owó yìí o. Ẹ rántí pé àwọn kan láfẹ̀yìntì, gbogbo wọn ló máa gbà báyìí. Ẹ mú sùúrù o, ẹ mú sùúrù o, ẹ jọ̀ọ́.
Àjùmọ̀ṣe àjùmọ̀ṣe àjùmọ̀ olówó ló dáa fún gbogbo wa. Ṣé tó bá ti ń dàdùmọ̀ tó ṣì oníkálukú á dórúkọ fáàdà ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí kókó tẹ mú dání yẹn, kókó yẹn, ìyẹn ní kẹ́kẹ́ ká lọ́kọ́ pín náà àṣẹ ọmọ tó kù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé èmi gan sọ fún yín pé àní bínú iṣẹ́ ẹgbẹ́ mọ̀rú ìyá tí mo jẹ́? A ní pé ká kọ́kọ́ ṣiṣẹ́ kókó iṣẹ́ ta torí ẹ̀ gbowó ó tọ́.
Anyway, ọ̀rọ̀ yìí ò le tó bá rí báyìí. Èyí èmi bá mú suggestion wá pé ká pín kéékèèké bí ò tiẹ̀ ju díẹ̀díẹ̀ kó bọ́ sápò àwọn ọmọ yìí náà kọ́kàn lè balẹ̀ adẹ́fẹ́ tó bá kú àfi ṣiṣẹ́ àbí bóò ni.
Bẹ́ẹ̀ni.
Àjùmọ̀ṣe.
Ẹgbẹ́ aláàánú.
Wọ́n ní bí ojú owó ò bá yóò ní mọ̀ ni èmi rẹ̀ kì í dá pani lébi lọ́tọ̀. Kó tó di pé bí wọ́n gbówó dé, wọ́n ní tilé oge owó tó gbé wá jẹ, kò sẹ́ni tí ò ní mú wa ní àní àtó ṣẹ́kù. Kí ló dé ẹ̀ ṣe jẹ́ ká ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ náà ká tó mọ̀ pín owó?
Ó ṣe òjàre wọ́wọ́ gbọ́. Kí ṣé mi kọ́ ni mo fẹ́ dá mọ́wọ́ ni? Ṣé mo fẹ́ dá mọ́wọ́ ni? Èèlò ni, èèlò ni, ṣé mo fẹ́ dá mọ́wọ́? Ẹ wo ẹgbẹ́ àṣìṣe látòrí ẹ̀gbọ́n náà kọ̀wé ẹ bẹ̀rẹ̀ iṣẹ́.
Thank you.
Àsìkò yìí, èyí ni ìròyìn pàjáwìrì tí a mú wá sí etí ìgbọ́yín. Orúkọ tèmi ni Bánkẹ́ Ẹlẹ́wọ̀ọ́lá. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. A gbọ́ wípé àwọn adigunjalè lọ pa ìyàwó gómìnà àti ọmọ rẹ̀. Ní ọ̀sán yìí ni a gbọ́ wípé ìyàwó gómìnà lọ gbé ọmọ rẹ̀ ní pápákọ̀.
Aṣáájú o.
Bí wọ́n ṣe ń bọ̀ ni a gbọ́ wípé àwọn agbanipa lọ pàdé wọn lọ́nà tí wọ́n sì pa àwọn méjèèjì.
Aṣáájú o.
Àwọn ẹgbẹ́ NTPC kan ní ipá fún àwọn ará wọn wípé wọ́n gbọ́dọ̀ ní ìwé pélébé dání.
Ayé assassin. Ẹ gbà mí o, irọ́ o.
Ẹ ṣé.
Aṣáájú tiwa tẹ́gbẹ́ wa, òfò ṣe wá o, òfò ṣe wá o, òfò ṣe wá o. Ẹ ẹ lídà, èmi náà ni lórí ọ̀dọ́ ló sọ̀rọ̀. Ẹ wo níìsì, ẹ wo níìsì, ẹ wo ó bẹ̀rẹ̀ wà ha orí burúkú ti ṣẹlẹ̀, bó ti ṣe wá. Àníyàwó agbábí àkáàkọ́ mẹ́ àtọ̀nà, wọ́n ti pa wọ́n, wọ́n ti pa wọ́n agbábí àkáàkọ́ náà. Ẹ wọ́n ti pa wọ́n jáde. Ẹ ẹ kílẹ̀ ẹ wò mo ti bọ̀ lọ́wọ́ yìí o, mo ti bọ̀.
Ṣe ti gbélé gbòòrò?
Yes, mo gbélé gbòòrò. Ariwo ẹkún ti sọ lé wọn. I trust you.
Good job. Mo sọ fún yín, ẹ mú kí n múrin tí lágbẹ̀dẹ. Mo sọ ọmọ náà.
Tí o jọ sẹ, this your balance.
Are you sure? Check it. See you later.
Okay.
Ẹni tó rọ̀nà gbẹ́tì tó wá wé òwú tó yẹ nìdí, ẹ má wulẹ̀ jẹ́ àṣepè Ṣàngó fún ẹni bẹ́ẹ̀. Kò sí bóńtàn sí lè wò ó pẹ́ láyé, ó di dandan kójú aṣọ pọ́nrú níbẹ̀. Ẹni tó wá wò sùnsùnsùn tó wúrú ìwà bàjẹ́ yìí sínú ẹgbẹ́ wa, bónítọ̀ kógún ló di dandan kó wó.
Àṣẹ.
Bó bá rẹ gbẹ̀fà mọ́tò, ó di dandan kó dáhùn.
Àṣẹ.
Tó bá wá búgbú ọmọ, kò ní kù kan ṣoṣo.
Àṣẹ.
Kí Elédùmarè kó bá wa tẹ́ àwọn tí ìṣẹ̀lẹ̀ láabi náà ṣẹlẹ̀ sí sáfẹ́fẹ́ rere. Wọ́n wá ní bàbá rántí ẹni tó kú, ká wá rántí ẹni tó wà láàyè, àbí wọ́n ní adìẹ tí ò sá tí ì kú, ó di dandan kó jàgbàdo.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ aṣíwájú ni o. Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí yìí, wọ́n rò pé ìjọ sì tún lè tẹ̀síwájú. Ìdí tí mo fi pè yín nìyẹn.
Ẹni ìjà ọ̀bá bá ní ìpínlẹ̀ lọ́kùnrin, ẹni ọ̀fẹ́ ẹnu lásán sì ṣe lọ́pọ̀ ẹ tí nǹkan ṣe gangan àmọ́ o, ẹ má jẹ́ ata ara wa jẹ. Ọ̀fọ̀ ńlá ló ta síwájú o. Ta ni ó wà lórí láyà tí ọ̀rọ̀ bá ní ìsìn pé ẹ dákun tó máa fẹ́ tẹ̀síwájú? Ẹ jẹ́ àrònú ara wa o. Ní tèmi tèmi o, èmi ò tí ẹ fọkàn sí pé tiẹ̀ tó lè sọ pé òtún bẹ́ẹ̀ ti nǹkan kan mọ́ ládùúgbò tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ àrònú.
Ọ̀wúwo lórí ọ̀dọ́. Ẹ wo, èmi ò fẹ́ kí agbomi tútù síra wa lọ́kàn lórí ìtọ́sẹ̀lẹ̀. Ọjọ́ búburú ọ̀wọ́pọ̀ o bí ọjọ́ rẹ, ènìyàn ò sì lè gbáre títí kọ́mọ́ gbà bí ọjọ́ kan. Ẹ wo sọ́nà tẹ́ ń wò ó, bó ti wulẹ̀ kó funfun níbi tó nínú kí n bá ìyá wà níbẹ̀, bàálù sì dúró dé èèyàn.
Bẹ́ẹ̀ ni o, bàálù kè dúró dè yẹn, tó bá ti gbéra ń lọ nìyẹn. Ẹ jẹ́ á lọ bá wọn ká mọ èrò ọkàn wọn tó ń bá sì máa tẹ̀síwájú àbí bẹ́ẹ̀ kọ́.
Ẹ má jẹ́ atanra wa jẹ. Aṣíwájú òde lòun ò ṣe mọ́ níbi tó bá dé yìí. Kò ní fẹ́ kí ọ̀nà méjì ó jẹ́ o, bí ọdẹ afàdápakú ikú lọ, àdá sọnù, ẹni ń lékún tún fara pa.
Èmi náà rò bẹ́ẹ̀ o, pé aṣíwájú ò lè sọ pé òun ò ṣe mọ́, pàápàá jùlọ ẹ wá dúró owó tá a ti náà. Bá a bá sì pẹ́ lórí ọ̀rọ̀ kan, ó ṣeé ṣe kí omi ó tẹ̀yìn wẹ̀gbọ́n lẹ́nu, àbí?
Tọ́ba wa rí bẹ́ẹ̀, èmi ò bá dá lábàá ẹ̀ gẹ́gẹ́ bí leader, woman leader, àtẹ̀yìn náà tẹ ní kò lè sọ pé òun ò ṣe mọ́, ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ẹ lọ. Torí èmi mo ṣe wà ní ilé tẹ̀lé lọ, orí mi ètí mi ọ̀pọ̀sẹ̀ nǹkan púpọ̀ ìṣojú mi kò tí ẹ̀ nígbà mi bá lọ, ẹ̀yìn ẹ lọ kẹ́ ẹ lọ ní ọ̀rọ̀ lọ́hùn.
Bọ̀ Kaba, kí ló ń ṣe ẹnu? Kí ni problem ẹ tó kàn díjú máa bárí látàárọ̀? Ojú ẹ yìí ò pèèyàn kó wá jẹun náà.
Ẹ̀yin tèmi, I'm not in mood because I'm not happy. Inú mi ò dùn rárá rárá.
Kaba, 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 ẹ mẹ́ta mo pè é náà. Whatever tó lè máa bug ẹ, understand? Àwọn àtàwọn ìbànú náà sì ni wọ́n náà. Ṣàlàyé fún wa kí ló ń ṣẹlẹ̀. Jẹ́ ká mọ bó ṣe ń lọ náà.
You guys should know my worry. Nǹkan tó ń kan mí lóminú gangan ni ẹni tí kú kan, which you guys know pé kò ń ṣe ẹni tó easy láti mú, kò ń ṣe tí nǹkan lè kú gidi láti mú. That's why I'm worried. I'm not happy.
I have a suggestion.
So what do you have? Yeah, I'm set. Yeah, we are ready at about.
Hands up. Drop your gun. Drop your gun!
Let's go.
Egungun ayé ìgbà ló pè ọ́. Ìjọba tó bá fẹ́ kó jẹ́gà lẹ́kún jẹ́jọ́ lóró kúrò lóró tẹ́lẹ̀ kàkàkà mọ́ pè ọ́ lọ́jọ́ tòní. Ẹgbẹ́ ayé ló pè ọ́ o, kéwọ́ ọ̀jọ̀rú kọ́ ọ̀sọ̀ kẹ̀kẹ́ kọ́ ọ̀rọ̀ dẹ̀dẹ̀ kọ́ ọ̀rọ̀ dẹ̀dẹ̀ kọ́ ọ̀sọ̀ kẹ̀kẹ́ kọ́ rìnrìnrìn kọ́ ọjọ́ jẹ́ bí o. Ọ̀sán kíkẹ́ là ń pẹ́lẹ́ kùrú sí fi wù bí ajá. Ìsìnkú sì là sí wọ̀gbà ìwọ̀gbà kò ní dàgbà ó lóun ò sí lọ́wọ́ òun mọ́.
Bí adé ń lọ́jọ́ tó ń lò pé ló ti ké kan ó ti là kan àlà kan tó ti wà lè bó tún àyè bá lálẹ́ adé làkọ̀tún lálẹ́ adé mú ọmọ ẹ̀ dandan. Orúkọ tí wọ́n pe ẹlẹ́rẹ̀ ni kì í jẹ́ kárọ̀ ní. Aró òní ni ọ́ kọ́dí ọ̀ ẹnì kò ní bomi kọ́ lójú ẹ̀ tẹ̀dọ̀ kọ́ láàmì kọ́dí ọ̀ bẹ́ẹ̀ kọ́dí ọ̀ bẹ́ẹ̀ kọ́dí ọ̀ bẹ́ẹ̀ ògùn lákàyé bí ó di ọ̀ atọ́ta àtẹ̀kìtì pẹ́ lára rẹ bí pápá yẹn bá gbèkúta omi ní fífi kọ́rọ̀ kọ́dí ọ̀ bẹ́ẹ̀ kọ́dí ọ̀ bẹ́ẹ̀ kọ́dí ọ̀ kọ́dẹ̀rọ̀ pẹ̀lẹ́ ọ̀yà kó dìde kó dìde kó dìde o èrú gàlè kó dìde o kó dìde kó dìde kó dìde o èrú gàlè kó dìde o òdìbẹ́rù gàlè dé bọ̀. Bàbá gbọ́mọ mú dún bàbá gbọ́mọ dún àti díẹ̀ tilẹ̀ ó yá dúró lórí ẹsẹ̀ rẹ bẹ́ẹ̀ ẹgbẹ́ ayé ló wí ẹ̀gbọ́n ló gbà á. Ìfúngbà ní gbẹgbẹ́rọ̀ ìfún àgbẹ̀ ní gbàgbé dìde ọ̀kàkà kò ní dùbúlẹ̀ òkú ẹ bá parò níbi tí gbé kọlu bí wọ́n bẹ́ẹ̀ ọkọ̀ tí wọ́n pa lẹ́dẹ̀ ní kìjẹ́ kárọ̀ ní arò ní ní ọmọ.
Àṣẹ.
Wá wò ó tó o bá ti délé ìgbọ̀nsẹ̀ tó o bá kọ́kọ́ ṣe nígbà tó o bá délé ọ̀ ya gbogbo ọ̀tá tí wọ́n yàn ọ̀ yà.
Pé ìgbọ̀nsẹ̀ àkọ́kọ́ tí bá ṣe ta àbọ̀ tó ń bẹ lára mi yóò jábọ́ sínú ẹ̀.
Bẹ́ẹ̀ mo wí.
Kókó wá fún yín.
Ọyọ́ tá ń wá apapọ̀ mọ́ nǹkan nínú oògùn túnú oògùn abẹnú gọ̀ǹgọ̀ ọmọdé òun oògùn pẹ̀lẹ́fọ̀ ajẹ́fọ́ ní jẹ́rìí ẹ má ṣe rò kọjá fún mi. Má kọ̀ bọ̀ ẹ wá wò ó ẹlẹ́ẹ̀kejì ibi anígbẹ́gbẹ́ ọmọ ìgbẹ́gbẹ́ ní gbẹ́gbẹ́ gbé ibi wọ́n bá ní tẹ̀tì ọmọ tẹ̀ ibẹ̀ ní tẹ̀tì ọ tẹ̀ ẹ padà dọ̀bẹ̀ ìtura múnìjẹkù ẹ sì kò ní dání ká mọ̀tò gò àmọ́ orí ìtàtà wà yìí ẹ gbọ́dọ̀ wá méjì fúnra tẹ́ ìjẹ́ igun mẹ́rin láyé.
Ẹ bàbá, tí a bá gbọ́ yín yé dáadáa, ẹ ní wípé ká tún pé mẹ́rin padà.
Bẹ́ẹ̀ni, torí pé igun mẹ́rin láyé ó ti kú òní kò ríta mẹ́ta kí dààmú lé kí dààmú àlejò igun mẹ́rin lẹ́ẹ̀kọ́ bẹ̀. Bẹ́ẹ̀ni, ó rí bẹ́ẹ̀ ẹ mọ̀ sọ ẹ lẹ́ ẹ lẹ́ ẹ lẹ́ Ẹ lẹ́ yọ̀dí ọ yọ̀dí ọ yọ̀dí ọ ó kọ́ tí wọ́n pe ẹlẹ́dẹ̀ ní kì í jẹ́ ká ló ní ara ò ní ní ọ́ ara ò ní ní ọ́ ẹ̀rọ pẹ̀sẹ̀ báyìí tẹ̀wọ́ òrókò ẹ̀rọ pẹ̀sẹ̀ bẹ́ẹ̀ ni mo wí bẹ́ẹ̀ èmi jáwélé tòótọ́ alẹ́ mọ̀rẹ́rẹ́ dẹ́kun ìkọlà àgbẹ̀ tí kẹjẹ́ ẹ̀ nílà ẹ̀rọ ayé ló wí ẹ̀gbọ́n ó sì di dandan kọ́ gbà bẹ́ẹ̀ ẹ̀ tí ì dá kankan.
ẹ sí bàbá.
Bàbá Jàfójó! Bàbá Jàfójó! A ò ní gbà lọ́tẹ̀ yìí o. A lè gbà kẹ́nìkan kó wọ́n máa wọ́n jẹ nílùú. A lè má jẹ ìyà báyìí kẹ́nìkan kó wọ́n máa fi wá pa. Bàbá.
Wọ́n ti rẹ́ wa jẹ ọjọ́ ti pẹ́. Àwa gan ti fárígà ti fara kí àti fara ya wípé lọ́tẹ̀ yà ní ṣiṣẹ́ fẹ́nikẹ́ni. Lọ́jọ́ kìíní àná wọ́n wá síbí wọ́n wá parọ́ fún wa. Wọ́n náà máa ṣe gbá àwọn ọmọ kún àwọn ọmọ jí nítorí tiwa. Wọ́n sọ̀rọ̀ àwọn di Jésù ẹlẹ́ẹ̀kejì. Wọ́n padà wọ́n bẹ̀rẹ̀ sí tàn wọ́n bẹ̀rẹ̀ sí pariwo. Àwọn máa ṣọ̀nà, àwọn máa ṣomi, àwọn máa ṣe gbá, àwọn máa kọ́lé ìwé fún wa. Wọ́n dìbò fún wọn tán àmọ̀pá lólórí nílùú wọn sá lọ ní bàbá. Ẹ ṣe wá ní lọ́tà wọn wá nígbà o. Wọ́n wá dé tán wọn náà fẹ́ jẹ ṣáàmọ̀. Ṣáàmọ̀ lọ́hùn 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 bàbá. Àwọn ànígbà o, àwọn kan ti fárígà ti fara kí. Tán tó kù wá bá sọ pé àwọn ò ní ṣe, àwọn ò ní tẹ̀lé wa. Torí pa ti gbowó àwa mọ̀ wọ́n ti jẹ dòdò wọn ò lè sọ òdodo. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí bàbá tán bá wọ bí wọ́n pariwo ìdìbò. Ẹ wo a nígbà bójú ṣe rọ̀ kò síbi tá a lè dé. A ti gbà, a ti ṣe tán, àwa gan ti múra, ti palẹ̀ ọkàn wa mọ́ pé ẹ̀hẹ̀ fight to finish lélẹ̀. Ká mọ̀ wọ bí wọ́n pariwo òdìbò bàbá.
Bàbá Jàfójó, àwọn onígbà o. Ó ti ń sàwọn ẹ̀sọ́ fún kó máa kàmpé bí bàtọ́ máa kàmpé bí òkúta ló fi pa wọ́n. Àwọn ògbówó ó ti ń sẹ̀tọ́ làwọn ń jà àwọn ògbówó ẹjọ́ kọ́ mọ̀ kó máa kàmpé bí o, kó máa kàmpé bí òkúta máa fọ́ orí gbogbo wọn dànù.
Jà fúnra ọmọ torí kò sẹ́nikẹ́ni tó fẹ́ jà fẹ́nikẹ́ni mọ́ báyìí o tó yẹ pé kẹ́ jà fórí ara yín á ní gbà mọ́. Ó lé ní gbogbo wọn. Ẹ má dìbò fún wọn. Wọ́n kàn tọ̀ wá ní ẹ̀yà wo títí dáná fẹ́ ṣe ẹ̀wọ́ títí àdúgbò wa ẹ̀wọ́ ibà yìí wọn ò ṣe nǹkan kan.
Kí ló ṣe nígbà wọn bá wà ń bẹ̀ nípò kánsẹ́lọ̀? Wọ́n lọ tó bá lọ sípò chairman. Ẹ má dìbò fún wọn, wọ́n lè ní gbogbo wọn. Wọ́n lọ kọ́lé sí VI, wọ́n lọ kọ́lé sí VGC ní Lẹ́kí lọ́hùn. Kí ni wọ́n ṣe fún wa? Àwítá ìwí wọn ń kó wa pé kí n gbowó tí bá gbowó lọ́wọ́ wọn ọlọ́gbọ́n mo ti dà yín nìyẹn.
Ọwọ́ mi ti bà á. Mo sọ̀sẹ̀, mo ní I will get him. Yeah, thank God. Yes, ọwọ́ mi ti bà á. Mo mọ̀ bọ́ máa jẹ́ bọ̀. Look at what has just said inside paper. Àwọn ọ̀rẹ́ pẹ̀lú lọ́pọ̀lọpọ̀ wọ́n ní anything to do for this country. Ọ̀gá o.
Kí ló dé? Ẹ̀yin àti ta ni?
Èmi àtàwọn ìjẹ́lú yìí náà ni. Wọ́n wò lọ́dọ̀ sọ sínú pépà. Mo sọ pé mi máa bà á wá wò ó.
Jàfójó, Jàfójó, Jàfójó. Wo, ẹ jẹ́ kí n sọ fún yín, kò sí Jàfójó mọ́ o. Jàfó ní ara ẹ ló kù báyìí o. Ah ah, ẹ sọ fún lẹ́kùn tí ọ̀làdùn gbàgbà kó tó para ẹ̀ dé. Ọmọ tí ò léyìn, ìwọ ọmọ ẹ̀ ló ń jẹ̀jẹ̀ kìjà mọ́. Kí ló dé?
Ẹ̀rí nǹkan tó sọ. Ara nǹkan tá à ń sọ ni. Gbọ́ nǹkan tó ṣẹ̀ṣẹ̀ sọ. Mi ò lè wá kú kì í jóyè lé bàbá ẹ̀. For how long? Ọkọ̀ máa dájọ́. Tí wọ́n máa rẹwà jẹ, tí wọ́n máa rẹwà tà, àwọn ìjẹ́lú yìí. Ó population wa, ó bá ipò tó. Ìran mélòó ló ń rúlu wa? Just one. Bàbá kú, wọ́n tún fi ọmọ jóyè. Wọ́n ní wọ́n fi compensate. Ṣé wọ́n fi oyè ìlú compensate family ni? Ẹ wá ní ká má jà, ká má sọ̀rọ̀. Arábìnrin, àánú ẹ̀ ṣe mí. At any rate, please excuse me.
Ṣáà ṣàánú èmi o, kò ṣàánú mi o, jẹ́ kọ́mọ mi mọ bàbá ẹ̀ jọ́ o. Kí gbogbo sórí kọ́kọ́kọ́kọ́kọ́.
Ẹ̀yà, Fìlàmìlà.
Ibo ló dà? Tẹ̀rọ dẹ́dẹ́dẹ́ tẹ̀ kàn dúdú.
Ẹ̀yìn ilé, ọ̀hún ilé. Tí kì í jẹ́ kí ọmọ ilé yẹn ká sùn ta. Ó tún fẹ́ lọ ṣèpàdé pẹ̀lú àwọn èèyàn mi nì.
Ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ tún ti ń lọ. Ṣé mo pé mò ń sọ fún yín? Tí wàhálà bá ti pọ̀ lápọ̀jù, ó mẹ́mìí pin ní o. Ó dáa.
Ogun ọdún lẹ́nu, gbọ́n òkè ni, ẹ̀mí tèmi ò tí ì lè pín báyìí.
Ẹ̀mí tó ti pín láti jẹta.
Àwọn wo ni ẹ o? Lálẹ́ bèrè o.
Tó gbéra ló mẹ́kùn. Mélòó lẹkùn yín fẹ́ mọ̀?
Bẹ́ẹ̀ni, àwọn tí yẹn ò sọ pé kẹ́kàn wọnú lé ìbúdó jẹ́ pé bóyá ẹ̀kún lẹ́kùn. Ní ìdẹ̀yìn báyìí tí.
Nǹkan tá a bá wá ni ò jẹ́ ká lè kanlẹ̀kùn. Kí ló dé? Ẹ̀yin yẹn ń da ìjọba láàmú. Wọ́n fi owó bẹ̀ yín, ẹ gbà. Wọ́n fi ipò bẹ̀ yín, ẹ gbà. Kí lẹ fẹ́ gan-an kan ṣe fún yín?
Mi ò lè gba orí owó yẹn. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ni mò ń jà fún. Gbogbo ẹ̀tọ́ ọmọ ìlú ni mò ń jà fún. Gbogbo àwọn òṣèlú yìí ọ̀jẹ̀lú ni wọ́n. Wọ́n kò ń lò wá mọ́ṣẹ́ ni. Tí mo bá gba owó yẹn jẹ́ pé mo ti dà yín nìyẹn.
Ẹ jà fún wa.
Ẹ jà fún wa.
Ejò tó lọ́wọ́ ìwò bàbá mi, ẹ wọ́n ti sinmi báyìí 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 báyìí, wọ́n ti sinmi. Wọ́n ti sinmi, ejò tó lọ́wọ́ wọ́n ti
Wọ́n kì í sinmi. Ẹ jẹ́ ká fún wọn ní sinmi.
Àyà wo ló ń yé yé ẹ kí ló dé? Ẹ àwọn ọmọ ló ṣe wọlé ìyá, kí ló dé? Kí ló dé? Sọ̀rọ̀ jọ.
Ẹ gbà mí.
Ẹ gbà mí o, ẹ gbà á ìwọ ẹ gbà.
Bọ́ọ̀rọ̀ ṣe jẹ́ ni ẹ̀mí ọmọ nǹkan pa anything.
A gbọ́ pé bó ṣe ṣẹlẹ̀ lẹ ṣàlàyé. Ìyẹn ló fà á tẹ fi ń pààyàn.
Ṣé mi sà? Èmi ò parọ́. Ẹni tó ń pààyàn rèé. In fact, kàbá tó ń jẹ́ gan òye mi. Àbí òye ń sà? Kàbá yẹn ibi tí ó ti rí òye mi. Torí pé nígbà tó ń sọ̀rọ̀ pé kàbá kan. In fact, mi mọ̀ ọkàn wò ọkàn mi balẹ̀ pé mi mọ̀ kàbá.
Mi ò mọ̀ pé ọmọ tá a sọ lórúkọ gidi ló tó sọ̀rọ̀ ẹ̀ di kàbá.
It's alright, it's alright, it's alright.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi délẹ̀ sà, torí ó ti kó nǹkan tí ò dáa rẹ́ mi lára. Ìgbà táwọn olóṣèlú pa àbúrò mi gan, mo mọ bí mo ṣe feel ká má sàlọ pé wọ́n á jọmọ mi ló wá ń pààyàn kiri àbí òye ń sìn. So ọ̀rọ̀ ní pé bóyá mo pààyàn mi.
Báwo ló ṣe jẹ́ o? Idiot. Tó fi gbébọn tó bẹ̀rẹ̀ sí pa gbogbo àwọn èèyàn káàkiri. Àtẹni tó ṣe, àtẹni tí ó ṣe. Can you please tell me why you are doing that?
Bí ìtàn ìgbésí ayé màmí àti bàbá ẹ̀ ṣe lọ nìyẹn. Àwọn alágbára bọ́n ṣe fi agbára wọn, wọ́n fi gbá mi lójú ni. Wọ́n pa màmí àti bàbá ẹ̀ níjọ́ kan ṣo náà.
Daddy, nígbà tó rò wá rí báyìí, kí lè rí ṣe fún ìjọba?
Ṣe fún ìjọba? Ìjọba àgbà yẹn, níbi tí wọ́n lágbára dé, wọ́n tún ní kànú, wọn ò ṣe é súnmọ́ rárá.
Ẹ dúró náà, chairman local government tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, níbo ló wà wá báyìí?
Chairman yẹn, òun gan náà ni gómìnà wa ń sìn, gómìnà state wa. Ẹni tá a dẹ̀ lè mú gbà yẹn, nígbà tó wà ní local government tó jẹ́ chairman, á ṣàṣọ pé nígbà tó wá di gómìnà ń sìn, ṣó ṣe é súnmọ́? Ẹni tá a wà á lè mú nìyẹn, Ọlọ́run là ń fà fún, ìyẹn ni mo ṣe ń sìn.
Ọlọ́run là ń fà fún.
Bẹ́ẹ̀ni.
Fine. Kò jù bẹ́ẹ̀ lọ. Ok. Pẹ̀lú gbogbo èyí tó ti ṣe sẹ́yìn, ta ni kú kan báyìí?
Ẹni tí kú kàn, ẹni tí kú kàn náà ni gómìnà tí mo dẹ̀ ti dá sẹ́ríà fún. Àmọ́ nǹkan tó ń dùn mí, tó jẹ́ mi ọkàn fún mi ni pé wọ́n ní pé kò kú. Àmọ́ tèmi Cabal tí má ṣì wà lórí ilé alààyè, màá make sure kó bìlẹ̀ jẹ́ kó kú kankan lórílẹ̀.
Kàbá àbí kí ló ti ń jẹ́? Ojú ẹ̀ sókè. Ìwọ gbàgbọ́ pé gọ́vnà ṣẹ̀wọ̀. Tó bá tiẹ̀ ti conclude lọ́kàn ara ẹ̀ pé èèyàn ṣẹ̀, excuse me, must you take law into your hands? Look up! Wọ́n kọ́ ni mo ń bá wí ni. Mo ní ṣé tí o bá tiẹ̀ ti conclude lọ́kàn ara ẹ̀ pé èèyàn ṣẹ̀ ẹ́, kò síjọba ń bẹ̀ tó lè lọ fẹjọ́ ẹ̀sùn. So the next thing ni pé kó take law into your hands. Àmọ́ bẹ̀rẹ̀ ni. Ìrònú ẹ̀yẹn gan, ta ló sọ fún ẹ pé gómìnà gan ṣẹlẹ̀? Àwọn tó jọ́lọ́pàá gan tí wọ́n ń wá jíjẹ mímu, ó fẹ̀mí wọn ṣòfò. Àtàwọn ará ìlú. Èmi tí mo dúró yìí náà, I lose my child. Ìgbàgbọ́ ẹ̀ ni wípé wọ́n ṣẹ̀ ẹ́, ó dẹ̀ ní láti gbẹ̀san. Must you do that? Níbi tí ìjọba wà. So o lè lọ report fáwọn ọlọ́pàá pé nǹkan báyìí ló observe.
Ọmọ ọgọ́ ọlọ́pàá, ó jẹ́ kẹ́ mọ̀ pé
tẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á farakásá. You are fast. Now let me tell you. Tó fẹ́ tún ẹbí lẹ́ẹ̀kan, tó fẹ́ pèrè lọ́wọ́ ẹ̀. O ti ṣe gbogbo èyí tó yẹ kó ṣe. Now we are here, you are in our custody. Ta ni kú kàn again? If you cannot answer, that means you are a bastard. Old man, as it is now, we will rest the case here. When we get to the court of law, we will see the end of the game.